Àní mélòó làbá kà lẹ́yìn Adípèlé tinú ọ̀run tó dé ọjọ́ 460 èrìgì ló forí múlẹ̀ tí ò yọ. Ẹ wá ní kòpin má dé bá, òpin gbọ́dọ̀ dé bá orílẹ̀-èdè ipá yìí ní wàrà ṣìṣà ni mò ń. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wò, ẹ jẹ́ á pín ká. Àwọn Boko Haram wọn náà tún ti dé o. Wọ́n ti ń gba ìmẹ̀kọ wọlé sí Ìbàràpá. Àwọn Fúlàní afẹ̀míṣòfò wọ́n ní wọ́n sọ pé wọ́n fẹ́ wá gbẹ̀san. Èmi ò mẹ̀san ìran baba ńlá wọn tí wọ́n fẹ́ wá gbà. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ má sàsùnpara. Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lódò lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà TV lórí YouTube, lórí Facebook, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ bí ẹ ṣe ń wò wá lóòrèkóòrè. Àní mo kí yín ní gúúsù, mo kí yín ní ìlà tó ń ti wọ̀ oòrùn, mo kí yín láríwá. Àní gbogbo àkókò tẹ́ ẹ bá wà pátápátá ni mo fi kí yín ní gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ipá ò ní pín yín. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe tẹ́lẹ̀, bá wa subscribe sí channel yìí, kẹ́ ẹ dẹ̀ máa wò lóòrèkóòrè. Ẹ subscribe sí àwọn ètò wa tí à ń mú wá, ẹ fi ìròyìn ránṣẹ́. Bẹ́ẹ̀ ni, ìròyìn tẹ́ fi ránṣẹ́ òun, ó ń ru wá sókè ní gbogbo ìgbà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ like, kẹ́ comment, nítorí pé ìròyìn tẹ́ fi ránṣẹ́ yẹn gan-an ó ń jẹ́ ká lè máa ṣiṣẹ́ síwájú sí i. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Yèyé Gbàgede Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín, àfẹ́bí sínú kò ń jẹ ahun. Èmi lọ́mọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fà ìjẹ́ tẹ́ ẹ lọ́rùn, torí tí mo kápá ọ̀kánjú àmì ni òun. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti létè ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi barapílẹ̀ ọ̀rọ̀. Tapá ti tan ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà. Agbe ló máa ń dájà tiwa. Ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè wá pé Yèyé Gbàgede Àṣà kí ló dé tẹ́ ẹ ṣètò látọjọ́, ẹ má bínú. Òjòjò ló ń ṣògùn ara ògùn ò le. Gbogbo ẹ̀yin tí ẹ ti pè wá lórí aago, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àbámá tí wà ní ìsìn, àmọ́ ìròyìn ní yàjóyàjó èyí tó ń tẹ̀ wá lọ́wọ́, òun ló jẹ́ ká bọ́ sóde báyìí, ká ké tantan wípé gbogbo wa ní láti wà lójúfò ká sì kíyèsára. Láti òru àná la ti ń gba ìpè oríṣiríṣi wípé àwọn agbésùmọ̀mí agbébọn Boko Haram wọ́n ti ń gba ìmẹ̀kọ wọlé sí Ìbàràpá. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò pátápátá, ẹ má sàsùnpara. Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀rọ̀ kàn yín. Gbogbo ẹ̀yin ajìjàgbara pátápátá, ipá ò ní pín yín, ẹ má sàsùnpara. Nírú àkókò yìí, ẹ má sàsùnpara rárá rárá. Tàbá ní kò kàn wá, ó mà lè kan ni tó kàn wá. Òun ni ò fi yẹ ká sàsùnpara. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn. A tẹ̀sùn gbọ́ kan lánàá òde yìí náà lọ́jọ́ Friday wípé àwọn táwọn yìí wọ́n gba ọ̀nà Ìbàdàn Èkó express, Èkó kónà márosẹ̀ Èkó sí Ìbàdàn, wọ́n gbabẹ̀ ṣọṣẹ́. Àmọ́ ní kété tá a kàn sí àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tìlú Ìbàdàn, wọ́n ní rárá, àwọn ò gbọ́ ohun tó jọ. A ò ní ríbi lágbára lọ́wọ́ Elédùmarè. Ṣùgbọ́n in tó lè fa ká má ríbi náà ni wípé ká wà ní ìgbáradì, ká wà lójúfò. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé òjòjò ń ṣògùn, ara ògùn ò le. Ó máa lọ sí hospital. Ẹ jẹ́ n já yín tán. Mo fẹ́ sọ ìtàn kékeré fún wa. Èyí ló máa ń dùn mí, ló máa ń mú kó máa dùn mí púpọ̀ nígbà tí n bá rí àwọn ọmọ Yorùbá tá à ń fira wa tàfàlà, tá à ń sọ pé àwọn nǹkan àṣà àdáyébá wa kò já mọ́ nǹkan kan. Àánú ṣe mí. Mo máa lọ ilé ìwòsàn. Mo lọ rí dókítà nítorí àìsàn ibà. Wọ́n ní bàbá lóògùn bí yóò bá sí àyípadà lẹ́yìn ọjọ́ 2 ká kàn sí dókítà. Mo lọ ilé ìwòsàn. Ọmọ mi kan ló mú mi lọ. A wá pe ọ̀kadà. Nígbà tá à ń bọ̀ nílé, ọ̀kadà yẹn wá jẹ́ àbókí, ó jẹ́ Haúsá. Ohun tí mo rí yà mí lẹ́nu. Kò sì tún yà mí lẹ́nu nítorí pé mo mọ̀ pé àwọn ará bí yìí, they are ever ready. Ibi tó gún bá ti bá wọn ni wọ́n ti ń jà.
Àwa nìkan ló jẹ́ pé gúdúgúdú wa máa ń túra lẹ̀ ní gbogbo ìgbà. A dẹ̀ tún máa máa lẹ́nu pé gúdúgúdú wa ò fìgbà kan túra lẹ̀. Tú ẹ́ irọ́. Àwọn Fúlàní, àwọn Haúsá yìí, gúdúgúdú wọn ò fìgbà kan túra lẹ̀, má jẹ́ n parọ́ tàn yín. Ẹ ní kí ni mo rí? Nítorí àìlera mi, ọmọ mi kan jókòó sáàárín, èmi jókòó sẹ́yìn, mo wá di ọmọ yẹn mú. Ṣe rí bí Haúsá yìí ṣe wọ gálọ̀pù gbì gbì tí ara yẹn tó ń ṣe ọ̀tá mi bákan bákan. Mo wá gbá Haúsá yẹn mú ní apá. Kí ni mo rí? Ó ń de ìfúnpá tó le gidi lápá méjèèjì. Ó dàbí ìgbà tí èèyàn bá fi ọwọ́ kọ ẹja òjijì tó ṣọ́ọ̀kì èèyàn pàpàpàpà. Ó fi ojú burúkú wò mí báyìí. Èmi náà sáré ká ọwọ́, mo tún dì mọ́ ọmọ mi padà. Ọmọ ní, "My mommy, what happen, what happen?" Mo ní, "Don't worry, don't worry, don't worry." They are ever ready. Àwọn Haúsá tá à ń wí, ibikíbi tí ogun bá ti bá wọn ni wọ́n ti ń jà á. Kí ló dé tó ń kó ìfúnpá rìn? Apá méjèèjì ó tó láti bí débí ni. Torí bí ó ṣe ń wọ gálọ̀, bí mo ṣe mí tiẹ̀ kọ́kọ́ tètè mọ̀. Ṣùgbọ́n bó ṣe ń wẹ̀ ojú tó fi ń wò mí, àfi bí kí ọ̀kadà gan gbókìtì. The way tí kinní yẹn náà fi ń ṣe èmi náà lọ́wọ́ gbìgbìgbìgbì. Mo sáré ká ọwọ́ mi kúrò ní. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, ilé wa lànábì dé sí, ilé wa Jésù dé sí. Àwọn nǹkan àdáyébá wa, àwọn nǹkan àmúṣagbára bàbá wa ò jẹ́ nǹkan kan lọ́wọ́ wa mọ́, lójú wa mọ́. Ẹ̀sìn ti gbà á bí sàdánkátà yín rè. Ẹ káre o. Ọlọ́run má jẹ́ akutu ẹ, má dira o. Ṣùgbọ́n má dira ìwọ tó ń wò mí yẹn. Lánàá títí títí mo fi délé ni àhán fi ṣe mí. Àwọn ará bí yìí kò sí ibikíbi tí wọ́n wà, wọ́n ń jà lọ ni. Àwọn olóṣèlú wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní há owó wọn bí ìṣe wọn. 1 million work wọn tí wọ́n ń ṣe ₦1 million ní ₦1,000 fẹ́ẹ̀yàn kan. Ẹ jọ̀ọ́, 1,000 yẹn, ìgbà wo lèèyàn fi máa ná tán? Èló ni ₦1,000? Ìgbà wo la fi ná tán? Tá a bá ti ṣe pẹ́, owó ti tán. Tá a bá ti ṣe pẹ́, owó ti tán. Ó yẹ wo fọ́nrán yìí torí pé ẹ̀rí máa jẹ́ mi ìṣòro.
Onye nyere out of the gate. Bring it out now, you were at the end. Chọrọ iji ala. Give it.
Ewela iwe, madam, mmecha ndị nwe.
Make sure na na-apụ apụ.
If you don't have apron, don't stand on the line. If you don't have apron, don't stand on the line. If you apron, don't stand on the line.
Abịa ka onye iri taa. Mama G.
Ẹ̀yin náà ti wò ó, ó dáa báwọn, nítorí pé ọ̀rọ̀ tó bá dáni lójú ni kì í kọsẹ̀ létí ẹni. Ẹ̀yin èèyàn wa, ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní há owó. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ṣáà mọ̀ pé kì í ṣe àṣà wa ni ká jókòó bọ̀rọ̀ gidi báyìí, ṣùgbọ́n bó ṣe gbà báyìí nìyẹn, ẹ má bínú. Òjòjò ló ń ṣògùn arògùn òle, ẹ má bínú. Àmọ́ ìròyìn ní yàjóyàjó tó ń dé sétí ìgbọ́ wa, a lè ṣe ká má fi tó ẹ̀yin èèyàn wa létí. Àwọn aráabí ti ń gbé power bike, wọ́n ń gba ìmẹ̀kọ wọlé sí Ìbàràpá gẹ́gẹ́ bí ìtanilólobó táwọn èèyàn ṣe láti òru àná. Láti òru àná òun la ti ń gbọ́ oríṣiríṣi, tí a sì ti ń gba ìpè oríṣiríṣi. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ jọ̀ọ́, ẹ má sàsùnpara rárá rárá. Ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn, ẹ má sàsùnpara nírú àkókò yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rọ̀ kan yìí. Àní òpin gbọ́dọ̀ dé bá orílẹ̀-èdè tipátipá tí í ṣe Nàìjíríà ní wàrà ìṣẹ̀ṣà. Orílẹ̀-èdè kejì lágbàáyé ni orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ tí ìgbésùnmọ̀mí ti gbókun ń bẹ̀, ìfẹ̀míṣòfò gbókun ń bẹ̀. Orílẹ̀-èdè kejì ní lágbàáyé. Orílẹ̀-èdè tí àwọn ènìyàn tó ń ṣiṣẹ́ ti pọ̀ lọ jàrá, orílẹ̀-èdè Nàìjíríà ni. Òpin gbọ́dọ̀ dé bá. Àwọn ọmọ èyí tí wọ́n tó mílíọ̀nù 22, 22 million, 22, 22 million ni wọn ò lọ ilé ẹ̀kọ́ mọ́, wọn ò rí iléèwé lọ. Ìdá 53 ó lé ẹ̀sùn 40 àwọn ọ̀dọ́ ni wọn ò níṣẹ́ lápá. Ẹjọ́ sórílẹ̀-èdè nìyẹn. Àwa ṣe ń fọ rere la ṣe ń palanta pé òpin gbọ́dọ̀ dé bá ní wàrà ṣìṣà. Ìyanṣẹ́lódì àwọn àjọ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ńkọ́? Ìyẹn máa ń lọ bí oṣù 9 tí àwọn ọmọ ti wà nílé. Ẹ̀rí pó lágbára. Ìfòfindè ìkànnì abẹ́yẹfò Twitter ńkọ́? Ṣé ẹ gbàgbé? Ìfẹ̀tọ́ ẹni dunní pọ̀ lọ jàrá lórílẹ̀‐èdè láéláé tá a wà tá à ń pè ní Nàìjíríà. Ìfòfindè crypto ńkọ́? Lágbàáyé kò sáwọn tó fòfin de crypto, orílẹ̀-èdè tiwa ni wọ́n ti fòfin dè. Títí ọ̀nà àbáwọlé orílẹ̀-èdè pa lọ́nà tí ò bófin mu ńkọ́? Lọ́nà tí ò bọ́gbọ́n orí mu, lọ́nà tí ò bá ọpọlọ mu. Owó náírà, ṣé ẹ gbàgbé lọ́dún 2015 sí owó ilẹ̀ òkèèrè, ₦190 mà ní, ṣùgbọ́n ó ti fò fẹ̀rẹ̀ báyìí, ó ti di ₦735 owó ilẹ̀ òkèèrè. Ó lágbára. Ẹ rí i pé nǹkan kí ẹsẹ̀ ràgó. Àwọn adarí ìjọba tí wọ́n ń lu jìbìtì, wọ́n ń hùwà bàjẹ́, wọ́n ń hùwà bámúbámú ni mo yó. Lẹ́ka ọ̀rọ̀ epo, wọ́n tún nàka ìbàjẹ́ yẹn síra wọn. Ẹ rí i pé orílẹ̀-èdè yìí ti tán pátápátá. Àbẹ́yìn ò rí pé ó ti tán ni. Orílẹ̀-èdè Nàìjíríà, ibẹ̀ ní ìtànjẹ àti irọ́ tòun ti ẹ̀gàn ló pọ̀ sí jù. Àní lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìtàn ló jẹ́ kó yé wa pé ó gbégbá orókè nínú yíyá owó tí ò ṣeé ṣàlàyé, fífi jìbìtì san owó ìrànwọ́ orí epo ńkọ́, iná bílíọ̀nù lọ́nà bílíọ̀nù lórí ibi ìfọpo tí ò wúlò lọ́dọọdún. Àní òpin gbọ́dọ̀ dé bá orílẹ̀-èdè ipá tí í ṣe Nàìjíríà ní wàrà ìṣẹ̀ṣà. Ìwà ìbàjẹ́ ń gbòkun sí lójoojúmọ́ ni. Ni mo ṣe ń sọ fún yín pé orílẹ̀-èdè ipá tí wọ́n ń pè ní Nàìjíríà, òpin gbọ́dọ̀ dé bá, torí kò sí àkóyawọ́ pẹ̀lú inú mímọ́ nínú ìjọba, pàápàá jùlọ ìjọba tí ń bẹ lóde. Ọ̀jẹ̀lú ní gbogbo àwọn òṣèlú Nàìjíríà, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ wo ìpínlẹ̀ kọ̀ọ̀kan, pàápàá jùlọ ẹ kọjá lọ sí Ìbàràpá tiwa. Lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọ̀nà ti di ẹgẹrẹmìtì, ó ti di kòtò ọ̀run. Màá fi àwọn ọ̀nà wa ní Ìbàràpá máa fi hàn yín, màá fi ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ hàn yín.
Nítorí pé èmi a máa ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó lọ́wọ́ lórí ohun tí ń ṣẹlẹ̀. Èmi kì í kàn ṣàdédé bọ́ síta wá sọ̀rọ̀ ó tì o. Bẹ́ẹ̀ ni. Gọ́vnà Ṣèyí Mákindé ó ti pa agbègbè tiwa tì ní Ìbàràpá, kò ṣe nǹkan kan lórí ẹ̀. Gbogbo ọ̀nà wa di kòtò ọ̀run, gbogbo ọ̀nà wa ní Ìbàràpá ló ń gbẹ̀mí èèyàn lójoojúmọ́. Ẹ̀yin náà ẹ máa wò náà. Orílẹ̀-èdè yìí ti tán pátápátá. Torí pé ọ̀jẹ̀lú ni gbogbo àwọn òṣèlú tó wà ńbẹ̀. Àwọn ọmọ ẹrú kan sì ń tẹ̀ lóṣèlú, wọ́n ń gba 1,000, 1 million work. Ayé yín ò ní da. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèrò láti ti ju ìlú yìí sínú ìpọ́njú, ẹ̀ ní jèrè. 20 tírílíọ̀nù náírà ilé epo ìfọpo àpapọ̀ ló ń tẹ̀ jáde, ilé ìfowópamọ́ àpapọ̀ jàre. Ọ̀rọ̀ epo ṣáà ti kó sí mi lọ́kàn. Ẹ̀yin náà ṣáà ti rí, epo tún ti di ohun tá à ń wá kiri. Òní kò sépo, ọ̀la kò sépo, ọ̀túnla kò sépo. A tún ti ń tòfépo. Ìlú tó kún fún wàrà àti oyin. Ìlú tí ọmọ ẹlẹ́ran ti ń jẹgun. 20 tírílíọ̀nù náírà ilé ìfowópamọ́ àpapọ̀ wa ni wọ́n ń tẹ̀ jáde láì bìkítà. Àmọ́ bí owó ń wọlẹ̀ sí o. Ìgbésùmọ̀mí jíjí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé lábàádì. Ebó ni wọ́n tún ti ń wọlé sí Ìbàràpá yìí. Ẹ jọ̀ọ́, tí olóṣèlú bá jẹ́ ẹni tí ó tẹnu ẹ̀ ká ìlú ẹ̀, ṣé àwọn agbésùmọ̀mí wọ́n máa ń lágbára ju ìjọba lọ ni? Ṣùgbọ́n kò jẹ́ pé wọ́n ti ìjọba gan ti lẹ́bọ lẹ́rù, kò sí wàhálà o. Bọ́ba yóò rí yín, tọ̀run wò yín, gbogbo ẹ̀yin ọ̀tá fà sókè yìí ló borí ọ̀jẹ̀ tẹ́ gbéra yín lólóṣèlú. Ẹ máa sunkún rojú ẹ̀ bẹ́ẹ̀ dọ́run. Ó ga o. Àwọn òpópónà èyí tó ti bàjẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ojú pópó tìjọba àpapọ̀ tí òṣìṣẹ́ ń kọ́, ìyẹn pọ̀ lọ jàrá. Mélòó làbá kà lẹ́yìn Adépèlé? Bẹ́ẹ̀ ni, àní àwọn òpópónà wa tó ti bàjẹ́ tó ń kọ́, iná mọ̀nàmọ́ná ìyẹn tiẹ̀ ní ká má mẹ́nu bà wọ́n rárá torí mọ̀nàmọ́ná nìyí ń ṣe. Léyìí tí ibùdó tí ń fúnni níná ojoojúmọ́ tó ń wálẹ̀ sí, ibùdó ìfúnni níná ojoojúmọ́ ń wálẹ̀ sí lójoojúmọ́ ni. Owó gọbọi ni wọ́n sì mú wá gẹ́gẹ́ bí bíìlì. Ó ti tọ́, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Ṣùgbọ́n bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lóòótọ́ máa bá. Irọ́ òun ẹ̀tàn ó ti di mọ́líkì títí dé ìjọba ìpínlẹ̀, látòrí ìjọba àpapọ̀ dé ìjọba ìpínlẹ̀ títí dé ìjọba àbílẹ̀. Irọ́ òun ẹ̀tàn ti di mọ́líkì. Ó mà ṣe o. Ìgbìmọ̀pọ̀ láàrin àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ńkọ́ tí wọ́n dẹ̀ ń jí owó rọ̀gùnrọ̀gùn ní gbogbo ìgbà. Ìdájọ́ àìtọ́ láàrin àwọn adájọ́, òun ni mo fi ń sọ pé òpin gbọ́dọ̀ dé bá sẹ́ẹ̀. Ètò fífún àwọn akẹ́kọ̀ọ́ lóúnjẹ lọ́nà jìbìtì ńkọ́, school feeding rọ́ tí wọ́n fi ń kówó jẹ, ẹ̀yin màánú Ọlọ́run nù. Ètò ṣíṣe ìtọ́jú aràn lára àwọn ọmọdé lọ́nà jìbìtì náà ńkọ́. Bó ṣe ń jáde àgbọ́dọ̀ má mú wá fún yín ní yàjóyàjó nítorí pé ní wàrà ìṣeṣà a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ètò ṣíṣe ìtọ́jú aràn jìbìtì ní dìwọ́mì ọmọdé, irọ́ la bá ń bẹ̀. Fífi owó ránṣẹ́ lábàádì lọ́nà jìbìtì, gbogbo owó orílẹ̀-èdè wa pátá tí wọ́n tẹ̀, tí wọ́n ti jí tẹ̀ tán, tí wọ́n ti kó lọ sókè òkun lọ tọ́jú. Àfikún àwọn ohun tá à ń rà lọ́jà ńkọ́. In fact, àní mélòó làbá kà lẹ́yìn Adépèlé tinú ọ̀run tó dé ọjọ́ ọ̀tàlénírínwó èrìgì ló forí múlẹ̀ tí ò yọ. Ẹ wá ní kópin má dé bá, òpin gbọ́dọ̀ dé bá orílẹ̀-èdè ipá yìí ní wàrà ìṣìṣà ni mò ń wí. Ẹ jẹ́ máa fi ṣe lọ òjòjò ń ṣògùn arógún òlè. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wò, ẹ jẹ́ á pín ká. Àwọn Boko Haram wọn náà tún ti dé o. Wọ́n ti ń gba ìmẹ̀kọ wọlé sí Ìbàràpá. Àwọn Fúlàní afẹ̀míṣòfò Wọ́n ní wọ́n sọ pé wọ́n fẹ́ wá gbẹ̀san. Èmi ò mẹ̀san ìran baba ńlá wọn tí wọ́n fẹ́ wá gbà. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ má sàsùnpara. Mojísọ́lá Àjàyí, Yèyé Gbàgede Àṣà, ń fèyí ṣe lọ, a tún máa padà wá nígbà míì. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.